Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àgbáyé là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣe ìpàdé pọ̀, Ààrẹ Buhari ti kọ̀ láti ṣèpàdé pọ̀ tó sì ti yan ẹlòmíín sípò gẹ́gẹ́ bí olùbániṣiṣẹ́ papọ̀. Ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Kaduna, ìyẹn El-Rufai, ló ti kọ lẹ́tà sí Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì, ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ àsọyépọ̀ báyìí pẹ̀lú àwọn dókítà lórí ọ̀rọ̀ náà. Àwọn lẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí ni wọ́n ti jókòó ṣe ìpàdé pọ̀ báyìí láti rí ohun kan wí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórí ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́dún 2023. Gómìnà Akérédolú sọ pé òun ò gbà látàrí orúkọ kan èyí tí iléeṣẹ́ ológun fi léde wípé àwọn náà wà lára àwọn tí wọ́n mú lórí ìkọlù sí ìlú Ọ̀wọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá tòun tológun ni wọ́n ti ráwọ́ tó àwọn méjì míì tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí tó ṣe ìkọlù sí ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti pàṣẹ fún iléeṣẹ́ ológun wípé kí wọ́n tètè mú àwọn ọmọọṣẹ́ ológun kan èyí tó pa ọlọ́pàá kan jáde. Nínú ìròyìn tí ó ní ṣe pẹ̀lú àwọn tí òṣèré kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òtú Njama tó sì jẹ́ ẹni tí ń darí eré ni ó ti fi àyè sílẹ̀ báyìí. Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú tilẹ̀ òkèèrè, ìjọba àpapọ̀ ti pé ìwé ìrìnnà sí ilẹ̀ míì ni ó wà lóní yanturu. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ tí àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti ṣiṣẹ́ pegedé báyìí lẹ́yìn ìgbà tí ti ààrẹ Commonwealth ti parí tán ní ilẹ̀ àgbáyé. Láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀ ọ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà àgùn òun lè máa já sí o. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Buhari ti kọ̀ báyìí láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí ó fi ọwọ́ lu ìwé wípé òun ti yan Àbíbá Lawal sípò. Ààrẹ Muhammadu Buhari ni ó ti kọ̀ báyìí láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídarí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari ni ó ti kọ̀ báyìí láti jáde síta ṣe ìpàdé ọ̀hún. Ìròyìn tẹ̀wájú wípé iléeṣẹ́ ààrẹ náà kò tí ì sọ̀rọ̀ kankan lórí bí ààrẹ ọ̀hún ti ṣe kọ̀ láti ṣe ìpàdé náà. Ìròyìn ọ̀hún ló wá ṣe àfihàn rẹ̀ wípé níṣe ni ààrẹ Muhammadu Buhari ó jókòó sínú iléeṣẹ́ rẹ̀, ìyẹn nínú ọ́fíìsì rẹ̀, tí ó sì ń gba àlejò àwọn èèyàn pàtàkì láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣèlú tó ń ti dídá ìlú yìí lọ sókè. Bẹ́ẹ̀ sì rí àgbọ́ nínú ìròyìn wípé ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Plateau, ìyẹn Simon Lalong, òun náà wá sí ibi tí a mọ̀ sí ọ́fíìsì ààrẹ náà. Ìròyìn ọ̀hún ló wá ṣe àfihàn rẹ̀ wípé ààrẹ Muhammadu Buhari ti buwọ́lu ìwé báyìí wípé òun ti yan Àbíbá Lawal sípò gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ olùbánidámọ̀ràn kan, ìyẹn olùbánidámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣe àfihàn àwọn nǹkan àti gbígbé àwọn ìgbésẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Buhari ló ṣe ọ̀rọ̀ yìí ló sì fi hàn jáde láti ẹnu tí ń ṣe Garba Shehu, ìyẹn agbẹnusọ rẹ̀.
Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé arábìnrin Lawal ọ̀hún ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ tó sì ti lọ sí iléèwé. A gbọ́ wípé akẹ́kọ̀ọ́ jáde ti iléèwé yunifásitì ti Zaria òun ni ó jẹ́ láti ọdún 1982 sí 1986. Bákan náà, a gbọ́ wípé ó kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ti chemistry. A tún gbọ́ wípé níṣe ni ó tún fò fẹ̀rẹ̀ lọ sí òkè òkun láti kọ́ àwọn ẹ̀kọ́ míì ní ìgbà tó tún yá, tó tún lọ ka ìwé sí ní Abu Zaria, níbi tó ti kọ́ ẹ̀kọ́ nípa ètò ẹ̀kọ́ míì, ìyẹn organic chemistry. Ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Kaduna, ìyẹn El-Rufai, ti kọ̀wé sí ààrẹ Muhammadu Buhari báyìí o láti rí i wípé ó tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Ẹni tí ń ṣe gómìnà ọ̀hún, ìyẹn El-Rufai, ní kò ti sọ wípé àwọn agbésùmọ̀mí náà ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìjọba wọn ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó sọ̀rọ̀ ọ̀hún jáde nínú lẹ́tà kan èyí tó fi ránṣẹ́ sí ààrẹ Buhari ní oṣù tó kọjá. Ìròyìn tẹ̀wájú wípé El-Rufai ọ̀hún ni ó ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ Muhammadu Buhari láti tètè rí wípé ó gbé ìgbésẹ̀ lórí àwọn ikọ̀ kan tí wọ́n pè ní Ansaru al-Muslimina fi Biladi al-Sudani, tí orúkọ wọn ń jẹ́ kúkúrú, ìyẹn Ansaru, wípé àwọn gan ni wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Ìròyìn fi hàn wípé àwọn Ansaru ọ̀hún ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ya kúrò lára wọn láti ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí wàhálà tó ń ti ìdààmú kan wà láàrin wọn. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú wípé àwọn Ansaru ọ̀hún kò ní wọ́n tún ṣe ìkọlù sínú ọgbà ẹ̀wọ̀n Kùjé pẹ̀lú àwọn ìkọlù míì èyí tó ti ṣe ní ìpínlẹ̀ náà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí ní jókòó ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú àwọn dókítà lórílẹ̀‐èdè yìí láti mọ ohun tó fẹ́. Ìjọba àpapọ̀ torílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti jókòó ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti òṣìṣẹ́ ti àwọn dókítà dókítà tó sì ń rí sí ètò ìṣègùn nílẹ̀ wa Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn òṣìṣẹ́ ọ̀hún ló ti sọ wípé àwọn yóò jáde báyìí, táwọn yóò sì fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé wọn, pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì látàrí bí ìjọba ti ṣe kọ̀ láti ṣe ohun tó nígbà àwọn yóò ṣe láti ọjọ́ tó ti pẹ́. Ọ̀rọ̀ kan tó jáde láti ẹnu tí ń ṣe akọ̀wé ẹgbẹ́, ìyẹn Dókítà Yusuf Afa, tó ń pe ìjọba ni wọ́n ti kọ̀ báyìí láti ṣe ohun tó yẹ kó ṣe láti ọjọ́ tó ti pẹ́, tó sì ní wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. A gbọ́ wípé àwọn dókítà ọ̀hún ni wọ́n ti fọ̀rọ̀ léde láti 30 ọjọ́, ìyẹn oṣù tó kọjá, wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì bí ìjọba wá kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ sí àwọn lẹ́nu. Ní báyìí ńkọ́, wọ́n ti ń bẹ̀rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ ìjọba. Wọ́n pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó tuntun, ìyẹn owó oṣù tuntun tí ìjọba ní pé àwọn yóò máa san fún àwọn dókítà dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn fẹ́ kí ìjọba yóò máa san. Wọ́n pé àwọn tó fẹ́ kí ìjọba tún bẹ̀rẹ̀ sí ní máa rán àwọn dókítà dókítà lọ sí ilé ẹ̀kọ́ láti mọ̀ sí nípa ètò ẹ̀kọ́. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n tún dá mẹ́nuba ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ ti ṣe ń jẹ àwọn dókítà dókítà ní owó oṣù láti ọdún 2014, 2015 tòun ti 2016. Wọ́n pé àwọn owó yìí ló ṣe pàtàkì kí ìjọba tètè yá san, bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò rí pípọ́n ojú àwọn. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ Nàìjíríà, àwọn tí ó jẹ́ lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan lẹ́nu lọ́rọ̀ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí ni wọ́n ti jókòó páríbìtìkótó báyìí láti rí wípé wọ́n ṣe ìpàdé pọ̀. Ìròyìn ti tẹ̀síwájú wípé níṣe ni àwọn tó jẹ́ ikọ̀ ọmọ ológun pẹ̀lú tí àwọn ọlọ́pàá àti àwọn civil defence pẹ̀lú àwọn ikọ̀ míì tó rí sí ètò ààbò nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti jókòó báyìí, tí wọ́n sì ti ṣe ìpàdé pọ̀ lórí bí wọn yóò ṣe pèsè ààbò fún ti ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́dún 2023. Ẹni tí ń ṣe ọ̀gá fún ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi ọ̀rọ̀ léde wípé àwọn ti kó àwọn ọlọ́pàá ó kéré jù bíi 400 síta báyìí láti rí wípé àwọn ń bẹ̀rẹ̀ sí ní máa kọ́ wọn lóhun tó yẹ kán mọ̀ kí ọdún 2023 kó tó dé o. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yìí ni àwọn kó jáde láti inú gbogbo ìpínlẹ̀ ìpínlẹ̀ èyí tí ó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ń ṣe olórí fún àwọn ọlọ́pàá, ìyẹn Usman Alkali Baba ọ̀hún, ni ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Ìròyìn ọ̀hún wá tẹ̀wájú wípé yàtọ̀ sí àwọn ọlọ́pàá èyí tí ń bẹ nínú ìpàdé náà, a gbọ́ wípé àwọn tí ó jẹ́ àwọn tí ó ń fi ọ̀rọ̀ Léde láti ọ̀dọ̀ ààrẹ tó sì jẹ́ ẹ̀ṣọ́ aláàbò wọ́n ń bẹ́ńbẹ́. A gbọ́ wípé ẹ̀ṣọ́ ọmọ ológun wọ́n ń bẹ́ńbẹ́, àjọ DSS náà ń bẹ́ńbẹ́, bẹ́ẹ̀ sì rèé àwọn ojú alákọ̀ọ́fín sọ́rí NSCDC àwọn náà ń bẹ́ńbẹ́ pẹ̀lú. Bẹ́ẹ̀ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó ń bẹ lẹ́yìn odi ìlú wọn bẹ́ńbẹ́ pẹ̀lú, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń wo ohun tó ń wọlé tó sì ń jáde nínú ìlú náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ àwọn wọ́dà tí ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n àwọn náà ń bẹ́ńbẹ́ pẹ̀lú. Bẹ́ẹ̀ sì rèé àwọn ẹ̀ṣọ́ ojú pópó èyí tí wọ́n rí sí kí ọkọ̀ máa lọ sókè sódò àwọn náà wà ń bẹ̀ pẹ̀lú àwọn ẹ̀jọ́ EFCC àti ICPC. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ni wọ́n ti sọ wípé àwọn yóò rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lọ́dún 2023, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ìdìbò yóò ṣe lọ ní wọ́ọ́rọ́wọ́ ni àwọn yóò rí wípé àwọn ṣiṣẹ́ lórí dáadáa. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó ń bẹ lóde.
The 2023 general elections, enhancing national security capacity for a secure and credible electoral process in Nigeria.
The essence is to prepare police officers so as to be able to manage security challenges before, during, or after the elections.
We still have about 6 months to the elections, but the earlier we're able to do it, the better. And most importantly, this one we are doing it for officers at a level that they can cascade it down. They can bring it down to the area command level, to the divisional police.
A form of training.
Yeah, training for something. So that's why we are starting early.
I believe this workshop is going to bring a milestone to ensuring a credible election from 2023, as signaled by the past two elections recently held, that of Ekiti and Osun.
As the elections approach, there are lots of expectations from the police. But police officials are optimistic.
Gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ti pé òun kò gbà bẹ́ẹ̀ òun ò gbàgbọ́ wípé ẹnìkan tí wọ́n forúkọ rẹ̀ léde wípé ó wà lára àwọn agbésùmọ̀mí tó ṣe ìkọlù sí ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo ni ó jẹ́ wípé lóòótọ́ ló ṣe ìkọlù ọ̀hún. Gómìnà ọ̀hún ni ó sọ̀rọ̀ náà jáde ní àná lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ológun ti fi àfihàn tó sì fi orúkọ àwọn bíi márùn kan léde wípé àwọn gan ni wọ́n ṣe ìkọlù náà. Orúkọ onítọ̀hún ni a mọ̀ sí Idris Òjó. Gómìnà ọ̀hún ni ó sọ wípé òun mọ̀ lóòótọ́ wípé lóòótọ́ làwọn kan ṣe ìkọlù sí ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, táwọn sì ti ń dúró de àwọn orúkọ náà. Ṣùgbọ́n orúkọ yìí, ìyẹn Idris Òjó, ni àwọn ti ṣe ìwádìí rẹ̀ dáadáa. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tí ń ṣe Idris Òjó ọ̀hún ni ó jẹ́ pé ní àkókò tí wọ́n forúkọ rẹ̀ sóde yìí, ní ìgbà tí àwọn wò dáadáa, àwọn rí i pé ó wà láàrin àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ní àkókò náà ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé ní ìlú Ọ̀wọ̀ náà ṣẹ̀. Wọ́n tẹ̀wájú wípé Idris Òjó ọ̀hún ó tún wà lára àwọn tó sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìfọ́ ilé ìyẹn sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Ẹni tí ń ṣe gómìnà ọ̀hún ó wá tẹ̀wájú wípé òun kò tí ì gba ẹni tí ń ṣe Lucky Irabor ọ̀hún gbọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn bíi márùn kan èyí tí wọ́n sọ pé wọ́n fi ọwọ́ òfin mú. Iléeṣẹ́ ikọ̀ ọmọ ogun nílẹ̀ wa tuntun ráwọ́ tó àwọn méjì míì tó jẹ́ àgbésùmọ̀mí lórí bí wọ́n ṣe kọlu ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa ni wọ́n ti ráwọ́ tó àwọn méjì míì táwọn náà tún jẹ́ àgbésùmọ̀mí tí wọ́n sì jẹ́ ọmọ ti ISWAP, ọmọ ẹgbẹ́ ISWAP, ìyẹn tí a mọ̀ sí Alkozim Idris àti Abdul Halim Idris. Bákan náà, a gbọ́ wípé àwọn méjì ọ̀hún ni wọ́n tún kún àwọn márùn-ún míì tí wọ́n ti mú báyìí o. A gbọ́ wípé àwọn méjì ọ̀hún ni wọ́n papọ̀ pẹ̀lú àwọn kan láti lọ́ọ́ ṣe ìkọlù ìyẹn sí St Francis Catholic Church èyí tó ń bẹ ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé Alkozim pẹ̀lú Abdulhalim Idris ọ̀hún ní ọwọ́ bà ní agbègbè tí a mọ̀ sí Omi Àlàáfàrà, ìyẹn ní Ọ̀ṣẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ọ̀hún ní wípé àwọn tí ó jẹ́ àjọ DSS pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ ológun nílẹ̀ wa ni wọ́n fi ọwọ́ òfin mú àwọn méjèèjì náà. Ìròyìn ọ̀hún wá ní wípé wọ́n ṣàdédé rí wípé Abdulhalim ọ̀hún ni wọ́n rí wípé ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ọ̀gá àgbà fún ti àjọ tí fún ti ISWAP, ìyẹn àwọn tó jẹ́ Àwọn tí wọ́n sì máa ń ṣe ìkọlù sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní pé àwọn agbésùmọ̀mí ọ̀hún báyìí ni àwọn ti fọwọ́ òfin mú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn márùn kan ní ẹni tí ń ṣe Ìràbọ̀ ti forúkọ wọn síta báyìí wípé àwọn náà ti fi ọwọ́ òfin mú wọn, tí wọ́n sì sọ wípé Omeiza kan ni ó ṣe atọ́kùn bí wọ́n ṣe ṣe ìkọlù náà sí ibẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti pàṣẹ fún iléeṣẹ́ ológun èyí tó ń bẹ ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n tètè mú àwọn tí ó jẹ́ àwọn ọmọ ológun tó ṣèkọlù tó sì pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ náà jáde. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún òun ló sọ̀rọ̀ ọ̀hún jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Benjamin Hundeyin, wípé ó pọn dandan báyìí kí iléeṣẹ́ ológun ọ̀hún tètè wá nǹkan ṣe, wọ́n sì mú àwọn tó jẹ́ ọmọ ogun ti ilẹ̀ wa èyí tó ṣe àkọlù sí àwọn ọlọ́pàá wọn tó sì pa ọlọ́pàá kan lẹ́yìn rẹ̀yìn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń lọ tó sì fẹ́ gbé agbára sílẹ̀ ní ìpínlẹ̀ náà fún ti ọmọ ológun tí amúkọ̀ ẹ̀sìn Musa, òun ló ti sọ wípé ọlọ́pàá ìyẹn Monday Orúpè èyí tí ó fi ẹ̀mí rẹ̀ sílẹ̀, òun ló jẹ́ wípé òun ló kọ́kọ́ yìnbọn fún àwọn tó jẹ́ ọmọ ogun ọ̀hún kó di wípé wọ́n gbé tí wọ́n sì lù ú tẹ̀mí fìbọn lára rẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá ń sọ̀rọ̀ jáde láti ẹni tí ń ṣe Hundeyin ni wọ́n sọ wípé irọ́ pátápátá gbu òun ní iléeṣẹ́ ológun pa. Fún ìdí èyí, àwọn ti ẹ̀rù bóyá àwọn yóò fi egun òtòlù tó tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tí ń pàṣẹ báyìí o wípé kí iléeṣẹ́ ológun kan tètè máa mú àwọn tí ó jẹ́ àwọn ọmọ ológun ọ̀hún jáde, kí wọ́n sì rí wípé wọ́n mú ìbọn tó jẹ́ ti Monday ọ̀hún wá sí iléeṣẹ́ àwọn. Nínú ìròyìn amúlùúdùn, ẹni tí ń ṣe òṣèré kan ni a gbọ́ wípé ó ti wàjà báyìí. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òtú Ìjàmà tó sì jẹ́ òṣèré orí ìtàgé kan ni a gbọ́ wípé ó ti wàjà báyìí. Òǹtọ̀hún ni ó sì tún jẹ́ ẹni tó yẹ wípé ó máa ń darí àwọn tó jẹ́ sinimá sinimá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn fi hàn wípé Ìjàmà ọ̀hún ni ó ṣàdédé kú ní alẹ́ ọjọ́ Tuesday kan. Ìròyìn ọ̀hún ló sọ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ òṣèré orí ìtàgé ní àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní máa pariwo síta báyìí lórí ikú òǹtọ̀hún, tó sì ń pariwo wípé àfi k'Ẹlẹ́dùmarè fi ọ̀run rere kẹ́ ẹ. Lórí ìròyìn ilẹ̀ òkèèrè, ìjọba àpapọ̀ ti sọ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kò sí ìwé ìrìnnà tó tó nílẹ̀ yìí pé irọ́ pátápátá gbòó ni. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú ní tí a mọ̀ sí Rauf Arẹ́gbẹ́ṣọlá ni ó ti sọ̀rọ̀ báyìí wípé rárá o, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ọ̀rọ̀ ṣe ń gbépò yẹn ni wípé a kò sí ohun tó ní ṣe pẹ̀lú ìwé ìrìnnà nílẹ̀ yìí mọ́ ni ó jẹ́ irọ́ pátápátá. Arẹ́gbẹ́ṣọlá ọ̀hún sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní àná wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ní ṣe pẹ̀lú àwọn tí àwọn ń pè ní ìwé ìrìnnà ni àwọn ti gbé síta báyìí. Ó pé ìwé ìrìnnà ọ̀hún ni ó jẹ́ wípé àwọn yóò máa ṣe sí orí ayélujára kí àwọn èèyàn lè ní àǹfààní láti bẹ̀rẹ̀ fún ìwé ìrìnnà wọn. Ó pé láàrin ọ̀sẹ̀ bíi 6 ó kéré jù ní àwọn èèyàn yóò ní àǹfààní láti rí ìwé ìrìnnà náà gbà. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ti aré ìdárayá, àwọn ikọ̀ tí ń ṣeré eré ìdárayá fún orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣiṣẹ́ rí wípé wọ́n gba àmì ẹ̀yẹ fún ti Commonwealth ọdún 2022. Àwọn ikọ̀ ti ilẹ̀ Nàìjíríà èyí tó lọ ṣojú ilẹ̀ Nàìjíríà fún ti aré Commonwealth ni wọ́n ti mú nǹkan wálé báyìí, tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ góòlù pẹ̀lú tí àwọn nǹkan míì wálé. Àgbọ́ wípé wọ́n gba góòlù bíi 12, sílvà bíi 8, tòun ti bronze bíi 14, yàtọ̀ sí ní ọdún 2014 tí wọ́n gba góòlù 11 péré pẹ̀lú sílvà 11, bẹ́ẹ̀ tó sì tún gba bronze 14 péré. Ìròyìn tẹ̀wájú wípé Tóbilọ́ba Ayọ̀mídé Amúsàn ní kò já orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ nípa rírí pé ó ṣiṣẹ́ takuntakun láti gbé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún dé ilẹ̀ èbúté nínú ti ohun tó ní ṣe pẹ̀lú ààrẹ ìdárayá ọ̀hún. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, Ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí àgbo yín, ẹ pè wá, ẹ̀rá ìpolówó ọjà àgàn òun lè máa já sí. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Buhari ti kọ̀ láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè yìí. El-Rufai kọ lẹ́tà sí ààrẹ Buhari wípé àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí tí ń ṣèjọba lápá ibìkan nílẹ̀ yìí. Àwọn dókítà dókítà ni wọ́n ti ń ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì. Bẹ́ẹ̀ àmọ́ àfihàn nínú ìròyìn amúlùdùn wípé ẹnìkan tí ó jẹ́ òṣèré orí ìtàgé kan, ìyẹn Òtú Ìjàmà, ni ó ti fi ilẹ̀ ṣaṣọbúra báyìí. Bẹ́ẹ̀ àmọ́ àfihàn wípé àwọn ikọ̀ èyí tó ṣojú ilẹ̀ Nàìjíríà ní ti Commonwealth ni wọ́n ti ṣiṣẹ́ gba àmì ẹ̀yẹ púpọ̀ wálé. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi ètò ń tayọ̀ pàdé. Ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.